Ẹ ṣe yéyéyé o bàbá. Ẹ ṣe hallelujah. Ẹ ṣe hallelujah o. Wọ́n yẹ Jésù mi bàbá. Jésù mi bàbá. Bóyá ọ̀rẹ́ gbọ́ ọyọ́ máa tẹ̀sẹ̀. Hello? Are we together? Are we together? Everybody do like this. Go, go. Ọyọ́mà, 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 ọyọ́mà tẹ̀sẹ̀. Ọyọ́mà tẹ̀sẹ̀. Are you happy? Hey, ọyọ́mà, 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 ọyọ́mà tẹ̀sẹ̀. Yeah, ẹ̀bùn mi rẹ̀. I no go tire, I no go tire, I no go tire. Oh no, we want to welcome ourselves to his presence now. Just put your hand. Hey, ẹ wá bá mi gbé ta ọ̀pẹ o. Ẹ wá bá mi gbé ta ọ̀pẹ o. Yéyéyé. Hey. Ó yẹ ká ọ̀rẹ́ kan wọlé wá. Ọ̀rẹ́ kan wọlé wá o. Ọ̀rẹ́ kan wọlé wá. Ọ̀rẹ́ kan wọlé wá. I say congratulations. I say congratulations. I say congratulations.
Hey, thanks for watching this video.